Ọjọ́ gbogbo ló tọ́pẹ́, ṣùgbọ́n pé ọjọ́ ìbí yàtọ̀ nínú ọjọ́. Ṣé ò ti bíbí ni sáyé ni ká sọ ni, àbí ti wíwo ni dàgbà? Ẹ jẹ́ àfọpẹ́ fáláwòrábì tó sọ ọmọdé àná dàgbàlagbà. Ọmọ ọlọ́jọ́ ìbí kú oríire. Irú ọjọ́ òní ló sunkún wáyé táwọn òbí rẹ̀ ń rẹ́rìn ayọ̀, táyé ń bá wọn yọ ayọ̀ ọmọ tuntun. Ọ̀pọ̀lọpọ̀ àánú ní bíbí rẹ̀ mú wọ ẹbí Sámúẹ́lì. Àánú yìí pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ náà fi sọ ọ́ láàánú Olúwa pọ̀. Ò déédéé jẹ́ bẹ́ẹ̀, ògo rẹ̀ ló fọhùn. Ọlábísí adúmáadán, Ìdùmàrè ló ṣe ọ́ lájíbẹ́wàjì tó dá yàtọ̀ láàrin gbogbo omidan ayé. Jẹ́ ìyà kí ọ délé bàbá rẹ. Ìwọ lọmọ wọn lẹ́kìtì kété, Èkìtì kété olókè méjì takọtabo lórí ara wọn. Ọmọ aṣẹ́wèrè lẹ́ẹ̀mẹ́ta, ọmọ olódòdó lẹ́yìn ọgbà. Ọlábísí ọmọ wọn olóṣè kan arẹwùn ní jíjẹ. Orí ló ṣe ọ́ lólógun, ẹlẹ́dàá ló ṣe ọ́ ní jagunjagun. Ìwọ ni ọmọ arógun má sá, ọmọ arógun má sojo, obìnrin tí ń pọ ọkùnrin ẹgbẹ́ ìrán níṣẹ́. Ẹ̀gbọ́n rí àtàtà ló ní kí ọ kú ọjọ́ ìbí. Bámidélé ló ní tuyè wẹ́lẹ́wẹ́lẹ́ nítorí tirẹ̀. Bámidélé ló ní mú ewì bọnú torábúrò bíi tirẹ̀ ṣọ̀wọ́n láyé. Ó gbà á ládùúrà pé ó ṣọ̀pọ̀ ọdún láyé, nínú owó òun ọlá, nínú iyì òun ìgbéga. Àkàlàmàgbò kì í pọdún jẹ. O ti mọ́dún yìí ná. Ìwo pápá ìwo nà, àgúnlọ́ọ̀tà àgùntẹ̀tẹ̀ abínú ẹni. Ó tún mú mìíràn jẹ lágbára Èdùmàrè. Tọ́ba níta ni akéwì, èmi ni Àyọ̀fẹ́ onígègé wì.